Ẹ̀mùké, ìwọ yàtọ̀ sírú wọn, àwọn oníranù ahun lásán tó bá dọ́dọ̀rù àwọn ò ní náwó wọn kàn máa nájú.
Ìwọ yàtọ̀ sírú wọn.
Sírú wọn.
Oníranù ahun lásán tán bá Lọ́dọ̀ọ́rù àwọn onínáwó.
Ahun lásán. Pínrín wọn ní náwó. Olólùfẹ́ mi ẹ̀sìn rògùnjọ́, ìwọ lọ́mọdé ní máa yọ ọkọ nílé. Kò sólè ní mọ̀ sọ Àyìnlá ọkọ̀ dídán ní sẹ́yìn ẹ̀sìn rògùnjọ́.
Mo fẹ́ kókó kínní ilé mi lórí káwa máa kọrin àdìdùn fúnra wa.
Èyí wò lè.
Olólùfẹ́ mi dùdùkẹ́ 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 olólùfẹ́ mi dùdùkẹ́. Níbi tí mo ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́, ọsibítù lèmi wà tọmọ yẹn nínú báràkì ní sóbí àtàwọn Boko Haram tí wọ́n kó.
Orí kan màálùú kan fáwọn méjèèjì, ìrẹsì kúlà kọ̀ọ̀kan o, ṣe ń gbọ́ o, ìrẹsì kúlà kọ̀ọ̀kan fáwọn méjèèjì, ọ̀pá 10 ń aṣọ gíní èyí tó rẹwà, mọ́tì páàkì kọ̀ọ̀kan pẹ̀lú mínírà, wọ́n sanwó kí kéwújà 20,000 péré, àwọn méjèèjì tẹ́rìn yẹn di 40,000. Ọbẹ̀ tó máa bá rẹ̀ sí wá o, ṣe ń gbọ́ o, ọbẹ̀ tó máa bá rẹ̀ sí wá tọ́kì ní kò jẹ́.
والعذرات والمسلمين والمسلمات، أخوكم في الله أنا حياة من آية الله عبد الواسع أقدر الله لا سجوع أحييكم بتحية إسلامية، السلام عليكم ورحمة الله وبركاته.
السلام ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اعلموا أن الله يحيي الأرض بعد موتها قد بين لكم الآيات لعلكم تعقلون. إن المصدقين والمصدقات وأقرضوا الله قرضا حسنا يضاعف الله لهم ولهم أجر كريم. الذين آمنوا بالله ورسوله أولئك هم الصديقون. وشهادة عند ربهم لهم أجرهم ونورهم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم. اعلموا أن الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل الغيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله مغفرة من ربكم وجنة أرضها كأرض السماء والأرض أعدت للذين آمنوا ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب من قبل أن نبرأ إن الله ذلك على الله يسير. لكي لا تأسوا على ما فاتكم ولا تفرحوا بما آتاكم والله لا يحب كل مختال فخور. صدق الله مولانا العظيم وبلغ رسوله الكريم ونحن على ذلك من الشاهدين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، رب زدني علما.
Ọmọ sọ fún káwa sáájú wa Nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Lẹ́yìn Mẹ́kà, tí wọ́n ti ń pẹ́ pé Kùránì ní gbogbo kọ́ nínú wọn, gbogbo òfin wọn. Èmi ò rí ìlú tọ́jà bí Ìlọrin. Èmi ò rí, èmi ò rí. Kódà àwọn àlùfáà wọ́n sì wádìí títí wọ́n wádìí àwọn èèyàn kan, wọ́n ní bàbá pèèyàn ń kèfèrí bí irú Ìlọrin kọ́. Nítorí pé ntí Ìlọrin bá wù kí Ìlọrin ọmọ ṣe, Ọlọ́run bẹ nínú nínú lọ́dọ̀ ẹ̀. Ìlọrin tó sóògùn tó ọ̀pọ̀ Ọlọ́run ọgbà. Ọ̀làjẹ́ pé bọ́ọ̀gùn ti tó fẹ́ sí nǹkan máa kó jọ tó ń ti bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, Ọlọ́run bẹ nínú ẹ̀, Ọlọ́run ò kúrò nínú rẹ̀. Àfáà yìí ká àwọn kan ọ̀ka wọn mọ́ wọn mọ̀ pé ìrí àwọn ní àwọn àfáà àti bí sígbà ń dà láàmú mi, sígbà ń dà láàmú. Ah, àdàǹkan olónìí, àdàǹkan olónìí fún ọ̀sùn mọ̀ pé wọn mọ̀ pé wọn ò rí mi, Ọlọ́run ò fi mí àwọn. Wọ́n padà sáfù mẹ́ náà, wọn ò rí mi o, nítorí mo ti rí pé tí wọ́n gbọ́dọ̀ pé bá mi má bẹ̀ ni wọ́n. Wọ́n máa sì ń gbé kù jáde nínú agbádá. Wọ́n sì ń gbé kù àdàǹkan olónìí ọ̀yà sí mi là. Wọn ọ̀jà wọn máa mú nǹkan ní.
Nígbà ẹ̀dá kọ̀ ọ̀gbìn.
Nígbà wọn tún wá wá ní ọ̀yà sí mi là. Wọ́n mú. Ìlọrin mọ̀ ìyàtọ̀ nínú òkú púpọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، رب زدني علما.
Ẹ lọ́pọ̀ àwọn ìjọba ní gbogbo ọmọ Ìlọrin. Ilé amẹ́lẹ́ àbá àtẹnudá bá kọ̀ gbogbo fẹ́. Torí gbogbo tọ́lọ̀ ń tó sì wá sẹ́yìn pátápátá téèyàn fi súnmọ́ Ọlọ́run, téèyàn fi mọ́ Ọlọ́run ní.
Allah.
Àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni. Ìyá mi, ìyá kan ṣoṣo tó bí wa, mẹ́wàá jẹ́ ìyá gbogbo ilé. Ìyá wa, wọ́n wàá lògbà títí wọn àdáni family house. Ìyá Ìlọrin family house wọ́n máa sáré káwọn kú sí.
Allah.
Bọ́lá ti wọ́n kẹ́ ọmọ tó family house wọ́n máa fẹ́ káwọn gbé káyìn. Bẹ́ẹ̀ bá gbé wọn sọ́dọ̀ fún wọn wá gbádùn wọn ní ọ̀gọ́ ó dá gbogbo àwọn adìẹ mi nísìnyí wọn bẹ́ẹ̀ ni wọ́n bá mi bá mi mójútó. Ẹ̀ mi ń lọ lé. Ẹ máa òfin tá lẹ́ ńlẹ̀ ọ̀pá lé náà ní àgbo ó sì tẹ́ mi lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi nísìnyí.
Gbogbo ni wọ́n máa béèrè mi ní gbogbo bí ọkọ mi fi mí sínú. Àwọn ìyá alágbàgbà tí wọ́n bí wa. Àwọn ìyá alágbàgbà tí wọ́n bí wa. Ọkọ mi ìfẹ́yàwó lé wọn nínú. Ẹlòmíì ò níyàálé, ẹlòmíì ò níyàwó. Ọkọ ti lọ lọ́dọ̀ àwọn ẹlòmíì tó gún ọdún. Ọkọ mi ti lọ tó gún ọdún. Ọkọ mi lọ kò tó bẹ́ẹ̀. Wọ́n wá padà wá dọ̀kan náà nínú agboolé òun. Àwọn tí wọ́n ti sorogún tí wọ́n ti jà rí. Nínú yẹn lọ́yìn náà nínú ẹ̀ wà. Wọ́n wá dọ̀rẹ́. Wọ́n máa wá jọ wọ́n jọ máa làṣàlásù. Àwọn ọmọ wa pé a máa pe orogún ìyá wa ní màámi. Àwọn èèyàn ni wọ́n máa wá tún pé ìyá tiẹ̀ gangan pọ̀. Màámi ní kí ẹ sọ ẹ owó yìí owó màámi. Ní màmá rẹ̀ rárá o, ìyá rẹ̀ gangan kọ́. Ó dùn débẹ̀. Àwọn aláǹbáríkà ló tó kalẹ̀ bẹ́ẹ̀. Àbá kí mo fi wọ́n ní bí mo fi wọ́n lẹ́ẹ̀kan rí, mo fi wọ́n báríkà. Bóòlù àwọn èsè báríkà. Ẹni tó tẹ̀yàn bá rí tó bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹjọ́ mi tẹ́ ń bẹ níjòkó yìí tẹ́ ẹ̀ bá rí tó báwọn yára ti tó ẹ̀ mọ̀ sí báríkà. Àwọn náà jà ní lóòótọ́. Àmọ́ wọn jàjà kú. Wọ́n jẹ́ àwọn padà dọ̀rẹ́. Àwọn náà bínú síra wọn ní lóòótọ́. Wọn ò bínú tán. Wọ́n bínú wọn ò yá ọmọ. Wọn já wọn mọ́ yá. Táwa náà bá màrí tó bẹ́ẹ̀ àmà báríkà.
Àwọn ọ̀yọ́ ọmọ ọkọ láyà látẹ̀yìn.
Gbogbo nǹkan làwa yá, gbogbo nǹkan làwa ti fẹ́ yá.
Àwọn onígbélé o.
Bàbá yìí.
Bàbá.
Wọ́n tẹ̀lé ọkọ wọn pẹ̀lú ìyà. Iṣẹ́ gbé ọkọ ẹlòmíì kú ọ̀nà ló gbé lọ ilẹ̀ Haúsá wọ́n sì jọ lọ. Ó gbé ẹlòmíì lòdò wọ́n jọ lọ. Ó gbé ẹlòmíì lédè fún wọ́n jọ lọ. Wọ́n wá padà wá darí wálé. Ẹ̀rí kálukú wa lónìí. Àwọn ìyá ẹ̀ ṣe báríkà o. Ọlọ́run jáwa náà ṣe báríkà. Ẹ̀yin bá mi, gbogbo aláàdá ń bẹ́ ń jòkó lẹ̀. Wàláhì àwọn bàbá tó bí wa ṣe báríkà.
Wọ́n ṣe onímọ̀kòrí.
Nítorí wọ́n rí ikú. Ó ti yẹ wọ́n tù. Wọ́n ṣe é dáa. Ó ti yẹ wọ́n ṣe é. Nígbà táwọn wà ní kéèké jù báyìí lọ. Bàbá béèrè kí lọ́jà bàbá wa mi ò ṣe nǹkan míì. Wọ́n sì rálàyé ṣe. Àwa bàbá tá ń bẹ láyé lónìí, ọkọ tá ń bẹ láyé lónìí, bàbá béèrè bẹ́ẹ̀ sí ń ṣèyí yóò sì rí pé ṣé bẹ́ẹ̀ ṣé bàbá mi ti máa dìtò náà lẹ́sìn tó yìí. Bàbá mi Ọlọ́run ní wọn ó rí tò. Tẹ bá béèrè pé èyí ti ṣe tí wọ́n ra sọ fún yàrá tí bá fún wọn rà fún màmí. Èyí ti tí bá mi ra sọ fún yàrá tí bá wọn wá rà fún màmí ẹni tí bá mi ò sí dà. Ẹ bá wá béèrè wọn wà ní bẹ́ẹ̀ ní lóòótọ́. Aṣọ yàrá tí bá fẹ́ ló tóbi òní tí wọ́n bá yàrá rẹ̀ ṣe ń jò ní. Òní tí wọ́n bá yàrá rẹ̀ ṣe ń jò ní mọ̀mọ́ yàrá tí wọ́n ná. Ọ̀rọ̀ ìjà sọ yìí lọ. Wọ́n fi yàrá rẹ̀ má bínú. Wọ́n rí kankan wí.
فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Gbogbo àwọn obìnrin tí ṣépè lọ́kọ wọn náà lè ń jẹ níbi wọn. Àbá kọ̀dá fọ́kọ mọ́. Àwọn náà tún bá dáadáa kí. Wọn rántí jẹ́ kó ń ṣépè ni. Irú ọjọ́ òní lè yẹ kí ṣépè. Ó lè jìnnà lójú yóò súnmọ́. Má bínú tán.
Ọmọlọ́rá mẹ́ta tó rí fún ọ̀rọ̀.
Wàlá ibi tí wàá bá yín wọkọ̀ yóò rìn ìjọba mi. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ àti tí èèpá ti pẹ́ pàdé lóbi ọ̀gbọ́n tí mo lo àdúrà dé náà wọ́n fi lo èpè.
واترك قلوب الناس نحوك صافيا.
Gbogbo agbolé tó bá fẹ́ lẹ́yìn ìyá rẹ̀ ni wọ́n ní. Gbogbo ilé tí ọba tí ò ní tán wàláyé àwọn ìyá rẹ̀ ni wọ́n ní. Gbogbo ní tí nǹkan sì bàjẹ́ láyé ìyá kú ní ilé ọ̀dà òru.
Ìpàdé rẹ̀.
Ẹ̀yin nílé. Ẹ̀yin láyé.
Àwọn ní.
Ọ̀sọ́kùnrin tí ì sọnù.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wọn padà dá padà.
Bẹ́ẹ̀ni. Kọ́ wá dé padà kọ́
Kọ́ wá dé padà kọ́ mọ́ bá kọ́ bá Bí ọba ti bá sọ́dọ̀ àmọ́ ilé òkú bàjẹ́ má jẹ́ ilé ọbàjẹ́ kó tó dé.
ilé ọba jẹ́.
واترك قلوب الناس نحوك صافيا.
Fẹ́ rí sọ? Yàtà rí mi. Nínú sẹ̀mí ayé ẹlòmíì lára ọkọ ni ó ti jìyà tiẹ̀ tí ó mọ̀ sọ̀rọ̀ láéláé.
الله.
Kí ni wọ́n fẹ́ rí wí?
واذكر من الإحسان كل صغيرة.
Àbá tẹ́lẹ̀ mi bá bí máa ń bá sọ̀rọ̀ bọ̀ láti ilé bàbá rẹ̀. Ìṣòro bí ó lé yóò fẹ́ gbọ́ kó lè fi èdè ilé wa. Yóò wá fàyè gbà nílé ọkọ kó fi kan dí kan nù.
الله.
Ọ̀ ń bá bọ̀ láti ilé yín àyè gbọ̀ ó tún délé ọkọ òun retí gbà yìí. Táyè bá gbọ̀ ọ̀gbọ̀rọ̀ yẹ kẹ́rù ọmọ bọ̀.
واذكر من الإحسان كل صغيرة.
Ń bọ̀ náà bọ́n bá ń bẹ nílé yín tá ilé bàbá rẹ̀ táyé gbọ́ tó ń pè nílé wa débi tí wùmí lè mí ṣe bó ti wù mí ọdún wá nílé ọkọ̀ òun ṣe bó ti wù ọ́ jẹ́ bọ̀ ọ̀bọ̀ jẹ́ bọ̀ ọ̀bọ̀ o.
فالله لا تخفى عليه خافية.
Yóò níbi kan tó sọ̀rọ̀ lélẹ́rí, yóò níbi tó ti sọ̀rọ̀.
Èyí dáta ayé òkúrèdì.
Ayé òṣèré ti èyí dáta o. Gbogbo kálukú wa tá a wà níjòkó lọ́gbọ̀dọ̀ tẹ̀rù gbọ́dọ̀ máa bà. Tí ń bá ń tán ipò ni mo mọ̀ pọ̀ sẹ́ni tọ́lọ́hùn ní yọ sí.
لا ناصبون.
Ń bọ̀.
أكرمك الله.
Ọ̀sẹ́ni ọlọ́run ní yọ sí. Jẹ́rù bo ni ó ti yọ sí ọmọ àpà ọ́. Ìmọ̀bí tí ó gbà yọ. Ìmọ̀ tí ó sì. Ó lè jẹ́ pé orí pé kò dùn láàrin ìwà àtọkọlọmọ yìí lálùbáríkà.
الله.
Kò sì ní pèèyàn kalẹ̀ pé wò ní kí n fi díra wọn. Ọlọ́run yìí pèèyàn kalẹ̀.
Tó gbádùn àbí tọmọ gbádùn.
Wọ́n gbádùn kò bí ọ́, kò ní bí ọ́. Nígbà tí àwọn àjọ bí wá, àjọ àǹkà ọ̀run lọ náà.
لا إله إلا الله.
Ó lérò mi lẹ́yìn kí wọ́n fẹ́ lágbájá lọ́kọ ọ̀pọ̀pọ̀ Ọlọ́run orí kọ̀ọ̀kan ọ̀sẹ̀ kò ní bẹ́ẹ̀ nìkan ṣe mọ̀ràn.
Kò sí tọkàn.
Lérò mi ni kí n wá jẹ́ ká Ọlọ́run dájú bí ti ń la sàlátù tó tí mo gbàgbà fún bàbá yín bẹ́ẹ̀ kí n bírù kíní lọ́mọ ọ̀bẹ nìkan sọ o.
Ẹ̀ẹ́n irú táwa ni. Orí ìwé rẹ̀.
Tí ọba ti bẹ́ẹ̀ nìkan sọ tá a ti mọ̀ sí ọ̀bẹ nìkan sọ ẹ jẹ́ àjọba àwọn ìyá tó fi àyè. Bóò ni wọ́n sì sàwà náà ní báríkà. Bóò ni wọ́n sì sàwà ń báríkà. Àwọn àlùfáà onímọ̀ wọ́n pín ọmọ sọ́nà márùn-ún.
أنواع الأبناء خمسة.
Ọmọ márùn-ún lọ́mọ pín sí.
أحدهم لا يفعل ما يأمره به والده فهذا عاق.
Alákọ̀ọ́kọ́ nínú ọmọ ẹ máa gbé ọmọ ni ọmọ ni àfa alákọ̀ọ́kọ́ nínú ọmọ. Alladhi la yaf'alu ma ya'muruhu bihi ma ya'muruhu bihi Ní tí bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ bá pa láti kó ṣe kò ní í sí.
والده.
Ọmọ tí èsì gbọ́rọ̀ sí bàbá àti ìyá lẹ́nu ọ̀kan nínú ọmọ. Fàádà áàkùn. Irú rẹ̀ ni wọ́n pè ní ọmọ àṣẹ̀yáṣẹ̀ bàbá.
والثاني يفعل ما يأمر به وهو كاره فهذا لا يؤجر.
Ẹlẹ́ẹ̀kejì, ní tí bàbá rẹ̀ bá ní ó ṣe yóò ṣe, ní tí ìyá rẹ̀ bá ní ó ṣe yóò ṣe, àmọ́ tipátipá ní èsì.
فهذا لا يؤجر.
Ìtọ́ bá wù kó ṣe, bó ti wù kó ṣe kan náà tó láàyè òjárò kò ní tẹ̀sán lérí ẹ̀. Nítorí kò fi dùnnú wọn ṣe é, kò dùnnú ṣe é, kò dùnnú ṣe é. Èyí tí ò ní ṣe rárá, ọ̀sẹ̀ ìyá ọ̀sẹ̀ bàbá, áàkùn èyí ò ń ṣe ìyá ọ̀sẹ̀ bàbá. Ẹlẹ́ẹ̀kejì
يفعل ما يأمره به
yóò ṣe tí wọ́n ní ó ṣe wọ́n wà káàrí fún àmọ́ pẹ̀lú jẹ́pá pẹ̀lú túláàsì ni yóò sọ bá rí bẹ́ẹ̀ àgàlà yóò jà.
يؤجر.
Ó dà sọ́ba ẹ̀kẹ́ máka nìyá rẹ̀ ń fi ọ̀ràn ní ọ̀fun wàhálà ń sìn ẹ̀dẹ̀ ń dààmú mi ẹ̀dẹ̀ ń ṣe kíní kan ẹ̀dẹ̀ sáwà lọ.
Ọdẹ wa lọ. Tàlẹ́sẹ̀rẹ̀ lẹ́ẹ̀bà lọ ẹ̀ nílò dúdú ẹ̀rọ lọ.
Ó ṣe é lóòótọ́ àmọ́ láyé òjá rò kò ní gbẹ̀sán lérí ẹ̀.
والثالث
Àfà ohun tí mo fi ń kà á yìí kálukú ọmọ wo rà tó nǹkan táwọn tó bí wọn ni o.
وأعطوكم بالوالدين فبالغوا فالأجر في ذاك والرحمة.
Àbá àgbọ̀ lọ́wọ́ gbogbo ṣe sí bá mi. Àìdá ìdàgbà kọjá bẹ́ẹ̀. Táwọn kan kọ̀ bá ṣe déédéé kéèyàn máa wo bí márààrún tí wọ́n fẹ́ kà í máa wo èwo èwo ló ṣe ń bẹ̀. Ìbò lọ bọ́ sí ń bẹ̀. Mo ṣe fún wọn lóòótọ́ àmọ́ wọ́n wà káàrí wọ́n jẹ mí ń pa ní túláàsì ní ọ́fíìsì òní gbẹ̀sán lérí ẹ̀.
والثالث يفعل ما يؤمر به ويتبعه بالمن والأذى والتأفف.
Ń bẹ́nu ọmọ yóò ṣe tí wọ́n bá ní ó ṣe lóòótọ́ o, àmọ́ yóò fi èrè fún yóò tẹ̀lé.
بالمن والأذى
Yóò fọ̀rọ̀ bí ètẹ̀lé.
والتأفف.
Àní náà nù nísìn ẹ sì pé mi bára fún yín ọ̀rọ̀ mi bára fún yín ọ̀rọ̀ ẹ ò lè sì lè bàjẹ́ yìí.
Lẹ́sìn ẹ̀ lálàdé yìí.
ورفع الصوت.
Àbá olè ìyá ẹ̀ náà ní báyìí máa ń wọ́n yàn bọ́ọ̀sì lẹ́tà sí i ọ̀nà ní tó sì ní kó.
Ẹ̀sìn náà ní ẹ̀dọ̀gbọ̀ ẹ̀jẹ̀.
Àwọn wí fún ẹnu ní ọdún ìṣọ́tà. Ìrà tí ìfún yín, kí ìrà tí ìfún yín bí ọ̀nà lè ra fún tán. Ẹ kàn máa lálàá ṣe gbogbo ẹ̀. Àbá ìyá ẹ̀ ní báyìí báwọn, bàbá ẹ̀ ní báyìí báwọn.
ورفع الصوت.
Wàrọ́pò sọ́wọ́tì tí wọ́n ń gbóhùn líga ohùn líle fi ń bá wọn sọ̀rọ̀.
فهذا لا يؤذر. هذا
Yóò gbà ó tara ọ̀sẹ̀ wọn, àmọ́ kò tó tà kọ́kọ́. Ọ̀tẹ̀ lẹ́sẹ̀ lára àwọn òbí ẹ̀, kódà fún òbí ní kódà fún òṣèpè. Ọmọ tí ń fèrè gún tẹ̀lé ọ̀rọ̀ ọba tó bá ṣe fún bàbá ẹ̀. Ọmọ tí ń fèrè gún tẹ̀lé ọ̀rọ̀ yẹ.
الله.
Bàbá yìí.
أكرمكم الرحمن.
Ọ̀pọ̀lọpọ̀ kọ́sẹ̀ ọbẹ̀ fún bàbá ẹ̀ lówó. Wọ́n máa ń sọ pé owó láti fún yín nísìnyí o, obì òsì lórí ikú tẹ̀ ń gbé kí ni ẹ máa lọ fún. Ìyàwó tí bàbá ẹ̀ fẹ́ nù. Pé bó ti fún bàbá rẹ lówó náà, kí lọ́pọ̀ pẹ̀lú bàbá rẹ bá náà sí?
La ilaha illallah.
Wọ́n ń bẹ bẹ́ẹ̀ bá.
Kai.
Ẹgbẹ́ fún yín, ẹgbẹ́ náà ni mo sì fi ẹrú bọ́ mọ́ra fún yín o. Ìyàwó sì tẹ̀ lọ lè fẹ́. Bàbá ìwọ tó ń gbìjà ìyá rẹ, ọ̀jẹ̀ yálà yáyà lọ́dọ̀ Ọlọ́run.
Allah kí lọ́kàn?
Ọmọ ọ̀gbọ́dọ̀ gbìjà ìyá rẹ̀. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tí wọ́n ti kọ́ ni wọ́n ń lò. Bí wọ́n ti jọ kọ́ ni wọ́n jọ ń lò. Láàrin ìwọ bàbá rẹ̀ kọ́ má bàjẹ́, àárín ìwọ pẹ̀lú ìyá rẹ̀ kọ́ má bàjẹ́ ni. Yẹnu ṣèwé tó ń jẹrẹ ọ̀ gbọ́dọ̀ gbìjà ìyá rẹ̀.
Allah.
Gbọ́dọ̀ gbìjà bàbá rẹ̀. Torí bí ìyá rẹ̀ ṣe ẹ̀ bá mi ṣe bóbìnrin ni wọ́n. Tọ́ orí bàbá rẹ̀ lẹ́yìn lè fẹ́ra yín, bàbá yín bẹ́ẹ̀ ni. Ẹ máa mẹ́lẹ̀ jẹ́ ara yín náà nípa. Wọ́n sọ fún bàbá rẹ̀ pé bàbá mi ìgbádùn o. Káfíń dá kẹ́kọ̀ọ́ kàmá mi ẹ jẹ ìyà. Ọmọ olùkísà sí ọ̀la.
وأوصاكم بالوالدين فبالغوا ببرهما فالأجر في ذاك والرحمة.
Àbá ìwọ ìyá náà, ìyá tí ọmọ yín wọ̀. Ájúmọ́tàlá.
أكرمكم الرحمن.
Ìyá tó náà mọ ìwọ̀ tí wọ́n sọ pé sùn ká tó dé òsì ìyanu rẹ̀ bàbá rẹ̀ ń lù mí. Kí ni kò máa ṣe?
Ó gbéjà rẹ̀ ní.
Ló bá tó bàbá rẹ̀ lẹ́sẹ̀ ní àbí kí ni kò máa ṣe? Bá tó dé òsì ìyanu rẹ̀ bàbá rẹ̀ sì ń lù mí.
Òré yé dì í.
Àwọn oṣù bìlà. Jama, n tá a mọ̀ ní yé wa yé o.
حياكم الله.
Kí ládàá rẹ̀ lè bá ìyá tó bí yín lọ́lọ́run fi mú yìí wá.
والرابع.
Ẹlẹ́kẹ̀rin nínú ọmọ.
يفعل ما يؤمر به بطيبة النفس.
Ẹlẹ́kẹ̀rin ọmọ lẹni tó ṣe wípé ṣe báyìí tó sì máa ṣe pẹ̀lú ìdùnnú. Má ṣe báyìí yàtọ̀ bẹ́ẹ̀ ti wí ohun ti tán náà.
فهذا مأجور.
Ẹni tá à ń pè ní ọmọ tó ṣe dáadáa sóbí ẹ̀ tí ó pè fún un.
الله أكبر.
Kódà bí nǹkan òun bá le yóò sì yọnu. Àǹtọ̀ nígbà tí wíwọ́n ti tán náà.
Ẹni má kọ̀.
Ẹni má kọ̀. Àwọn ìgbéláwò hàn mí lé mọ́ gbogbo ẹ̀ máa tó bá wọ ọ́ Ṣàfihàn mi.
Ìyá mi.
Ọ̀dà ọ̀tá náà.
الله مأجور.
Fàhádà màjúrò eléyìí ọ̀gbẹ̀sán tó ṣe dáadáa tó bí ẹ̀.
والخامس.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
يفعل ما يريده والده قبل أن يأمره به.
Ẹni tí máa ṣe ń tọ́ dáa fún bí ẹ̀ kí wọ́n tó béèrè. Ẹni tí ṣe ń tọ́ dáa fún bí ẹ̀ síwájú kó bí ó tó béèrè kì í ṣe é Ọlọ́run ṣàfẹ́rẹ́jì fún gbogbo.
آمين.
Àwọn èèyàn sáré àfẹ́rẹ́jì ní mọ́.
آمين يا الله. آمين.
Ee Ọlọ́run fẹ́rẹ́jì wá o.
Àmín. Bọ́lá gbégbà.
Ètò ọba náà wọ́n béèrè lọ́wọ́ wa àlepa àbí tó fẹ́rẹ́jì wá.
Ọ̀tọ̀ Ọlọ́run.
Ọ̀nà wo ni mo fi ní kọ́nà wọ́n fẹ́rẹ́jì wá? Níjọ́ tá à ń bẹ ní kékeré. Ìyàn jẹ́ àjò, ìyàn jẹ́ ìyàn jẹ́ ní ọ̀rẹ́nu rẹ̀.
Mo gàrí o.
Ẹ sábà ń fún ní kíní, ẹ bá ń gbé kíní fún. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run wá sẹ́rí àwọn àgbàlagbà náà dà bẹ́ẹ̀. Wọ́n wá ń pè tọ̀ bàbá mi àìrọ́wọ́ rẹ bá oúnjẹ wá tán. Ọkọ mi àìrọ́wọ́ rẹ bá àti àlọ́bẹ̀ lé.
Allah.
Ó dá wọn padà sí kí wọ́n máa retí wa bá a ti retí wọn rí. Àbá tí àwọn retí káwọn oṣù kan ní kó tó ṣe é dìgbà.
وكل سيرة وبلاه عليك جفونها وكبادها لا فروا بدمع أتاتهما.
Wọ́n wá tẹ̀ Kí wọ́n lọ. Táàtì gbárù ẹ̀ kéke. Ìwé tí wọn ò ní nà wá sí ní sùkú ẹnu kó wọ́n sọ pé mú wá lásán àbá àtìyá kúrú pàdé lọ fún ọba fún alówó rẹ̀. Pẹ́ńsù tí wọ́n ní ẹ̀mú pẹ́ńsù wá lọ́la o. Ẹ̀rọ kẹrìọ́nù wá o. Àbá ó sì kó wọn ní lọ́dún ọba ẹlẹ́gbọ̀n ọba fún òun ní lọ́tẹ̀. Wọ́n wà ní àtìkà àtàkì ní mọ̀ tẹ́lẹ̀ kùlé tẹ́sán fún mi. Kéè lọ náà wọ́n ní kéè lọ.
Ọ̀pọ̀lọmọ lónìí nù, èmi ọ̀nà o.
Yóò fi lóhùn ọ̀lọ́. Ó sì láti kéré yọ̀nù òdélẹ̀. Táwọn náà wàá sunkún gbà wọ́n dá dọ́dọ̀jú alẹ́ ni.
وربك في جوع شديد وغربة دليل لها من بعد أن صخرت ثم
هذا هو البار الموفق. Ẹni tí ṣe fún ọdún ọjọ́ béèrè.
وهذا هو البار
الموفق. Ẹni tí ṣe fún ọdún béèrè ló gba nọ́mbà 1. Òkè bóyá nǹkan báyìí ó ti tán ni. Òkè bóyá lè ó ti kù sí ni. Ọ̀yẹ́ nígbà tẹ́ pè mí, òkè bóyá ẹ̀fẹ́ bí mí ni. Mo ní kọ́ ọmọ kan wá kó kan fún yín lánàá mọ̀ bóyá ó jíṣẹ́. Mi náà tó fún mi tán. Fàhádà wal-báárù al-muwaffaq. Ẹni ó ṣe dáa jù yányán nù. Níbo la bọ́ọ̀lù yóò oníkálukú wá bọ́ọ̀lù sí? Ẹni tó ti pé tiẹ̀, wọ́n ti bọ́ọ̀lù bẹ́ẹ̀, wọ́n sì ti lọ́ mọ́ ẹ lọ́wọ́. Níbi wo la bọ́ọ̀lù sí? Ẹni tí ń bẹ lọ́wọ́ bẹ́ẹ̀, níbo la bọ́ọ̀lù sí? Ẹ dákun jàmáà, nítorí àsìkò tá à ní tó nǹkan. Àfi bọ́lá ti tó náà láàrin àfi bẹ́ẹ̀.
Allah.
Ẹ bá Yorùbá Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òde ńlá lòde yìí tó tí wọ́n ń tóbi máwọn olóde lọ́wọ́. Ọlọ́run mọ́jì wọn padà gbà gáàdì àdájọ́ wọlé àbíwáyé.
وكان لها ولطافته وكمنا وكتاب ذلك من نوما.
Allah akbar. Ọlọ́run ọ̀làrí Ọlọ́run ọ̀làrí Ọlọ́run ìkẹrin Ọlọ́run sàlámù.
على أهل القبور دوارث كأنهم لم يجلسوا في المجالس.
Allah akbar. Ìyá wa Alájà Balikisu àjọbí náà Allah. Ìyá mi ò ti wáyé rí. Wọn náà ti lọ náà nù mí. Alájọ Abdulatif náà là ẹ̀ níyàmọ́. Ọ̀tánù mi. Ìyá lè mi torí ẹ̀ wálé. Ọmọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mọ́.
الله.
Ìyá ti lọ o.
سلام على أهل القبور دوارث كأنهم لم يجلسوا في المجالس.
Allah akbar. Ájì wa Sàrájù díìnì ọmọ ayọ̀ ìyá lò ní láyé máa ń wò. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Ájà táwọn kálítù owó la bí ńlọdọ̀ màmí ńlọdọ̀ màmí. Èyí ti tọ́ wá pẹ́ báwọn ìbárajà ṣe kínní ni ìbá wa ṣe kínní ni ọ̀tá náà nù o.
سلام
Alájà Rashida màmí ní alábàásọ mi mọlọ́dọ̀ màmí ni ní ìgbà sọ fún màmí yìí ṣe báyìí fún màmí ọ̀tá náà nù o.
على أهل القبور دوارث.
Alájì Murtala ẹran léyà ẹran màmí àti ìtẹ̀rà lẹ́sìn náà lẹ́rà mọ́.
كأنهم لم يجلسوا في المجالس.
Nǹkan àwẹ̀ màmí nǹkan àwẹ̀ màmí àti tààrọ̀ tó kọjá ìlera mọ́. Aṣọ ọdún màmí àti tóbi tí ó pin. Ọlọ́run ọba tó wá ní kó pin bẹ́ẹ̀. Gbogbo yìí náà lẹ ti yàn.
Allah.
Ẹ sínú àbíkú mọ́. Ẹ yege báríkà yín. Wọ́n sì yín jìnnà. Wọ́n sì yín débi dẹ́rù lè bà yín.
Allah.
Àmọ́ kọ́lọ́run dákun lọ́dọ̀ ààrẹ ọlọ́mọṣẹ́rù bà yín o.
Àmín.
Ìyá sì yín débi dẹ́rù lè bà yín. Ọlọ́run dákun àbí Ọlọ́run dákun má ṣẹ̀rù bà yín o.
Àmín.
Ọlọ́run dákun má ṣẹ̀rù bà yín o.
Àmín.
Ọlọ́run má ṣẹ̀rù bà yín o.
Àmín.
Dákun Ọlọ́run ikú ìyá wa yìí inú ilé wa má ṣe lákúfà.
Àmín.
Àdúgbò má ṣe lákúfà.
Àmín.
Láwùjọ mùsùlùmí má ṣe lákúfà.
Àmín.
Àyè ẹnìkọ̀ọ̀kan yín nílé baálé yín Ọlọ́run má ṣe lákúfà.
Àmín.
Ebi ń jò ní ìlà lọ sí ilé tiwọn.
Tọ̀ irú ẹ̀ ló tó kà wọ́n náà, Ọlọ́run dákun jọ́jọ́ jìnnà síra wọn.
Àmín.
Bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá wa ní àdúrà, bàbá wa kẹ́hìndé, bàbá wa láwọn ọlá, bàbá wa ládàá dé kárí gbogbo ẹ̀yin bàbá mi níjòkó, Ọlọ́run dákun jọ́jọ́ jìnnà síra wọn o.
Àmín.
Sáàmì dáadáa.
Àmín ya Allah.
Ládàásà Alhaj Haji Owolabi, Alhaji Ishaq Owolabi. Àbí Ọlọ́run àfààní rẹ̀ àbí bẹ́ẹ̀. Ọlọ́run kọ̀wọ́lá báwọn tẹ́ tara wọn jáde ti dáa tọ́lọ́run fi wá lẹ́yìn jẹ́ ẹ̀san. PDP ẹgbẹ́ mi lè máa bẹ níyì o. Àmọ́ tí a máa ná PDP Kwara Central ní ìṣèjọ lónìí. Kò sì sí irú ẹ̀, kò sẹ́ni ó tún tó bẹ́gbẹ́ mi bá ń bẹ níyì. Ọ̀gá ńlá lálẹ́ jẹ́.
Masha Allah.
Ọlọ́run má dojú tì yín o.
Àmín.
Má dojú tì yín o.
Àmín.
Ọlọ́run má dojú tì yín o.
Àmín.
Èmi ọ̀sẹ̀ gbé òṣèlú kankan. Mo ti kọjá pé ní ẹgbẹ́ ìkíní àdó àgbà wa. Àmọ́ Ọlọ́run dákun ibi yìí tó. Àbí Ọlọ́run àgbà Ọlọ́run bá fòpin sébi yìí.
Àmín.
Ọlọ́run bá fòpin sébi yìí.
Àmín.
Èmi ọ̀sẹ̀ gbé òṣèlú kankan. Àmì mi a máa sọ fáwọn èèyàn pé lọ́wọ́lọ́wọ́ báyìí, téèyàn bá lóun ó ṣe nǹkan tí ó da, ṣebí náà ní lọ́wọ́ rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni wọ́n bá lóun ní solution fún orílẹ̀-èdè tí sì ń bẹ lọ́wọ́ yàn lọ́wọ́lọ́wọ́, ẹni wọ́n ní solution fún state tí sì ń bẹ lọ́wọ́ rẹ lọ́wọ́. Táwọn obìnrin bá ń ro àmàlà tí wọ́n bá jáwọ́, wọ́n bá ń ro tí wọ́n bá jáwọ́, yóò padà kúnná. Ọlọ́run bá wa rò ó kó kúnná o.
Àmín ya Allah.
Ọlọ́run bá wa rò ó kó kúnná.
Àmín.
Ọlọ́run bá wa rò ó kó kúnná o.
Àmín.
Má dájú tì yín o.
Àmín.
Lásìkò tẹ́ ń jẹ́ chairman PDP Kwara State tó wá jẹ́ Central, dákun Ọlọ́run má dojú tì yín o.
Àmín.
Má dojú tọ̀gá wa.
Àmín.
Nítorí Bùkọ́lá Sàràkí lọ̀gá òṣèlú ní Kwara.
Bẹ́ẹ̀ni.
Kìí ṣe pé tẹgbẹ́ kankan kọ́, tẹgbẹ́ kankan kọ́, Bùkọ́lá Sàràkí lọ̀gá olóṣèlú ní Kwara. Kìí ṣe pé mo fi ṣe tẹgbẹ́ kan. Ọ̀la níbà ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú. Lánìbà ní 5,000 yìí owó àdúrà tí mo ṣe fún Alhaji Owólabí nìyí. Esco PDP Kwara Central. Wọ́n lówó àdúrà tí mo ṣe fún chairman ní. Wọ́n lówó àdúrà chairman. Jẹ́ngbà táwọn bàbá wa Kísànyà. Owó àdúrà àwọn àgbàlagbà dà. Owó àdúrà àwọn àgbàlagbà. Àwọn àfáà, àwọn àfáà, àwọn àfáà. Alájà Sára wọ́n lówó àdúrà ọ̀gá owó Alájì Owólabí àti gbogbo ohun tí ń jẹ́ ìjọ Sàràkí látòkè délẹ̀. Ààrẹ bá ti gbowó àwọn àfáà ní ti gbẹ̀dẹ́nù lọ́kàn. Bàbá wa Mọ́gàjí aláwọ̀ ńlá, wọ́n ní lídà, wọ́n láwọn ọ̀rẹ́ bàbá rẹ̀ ní. Táwọn ò fi lọ bá bàbá rẹ̀, àwọn ò ní ṣe nǹkan míì. Lọ́wọ́ kọjá rí bàbá mi, kọjá rí. Wọ́n ló wà àdúrà tí mo ṣe fún Aláàjì Owólabí tí mo ṣe fún Sàràkí nìyí. Ọlọ́run kọ́ kẹ́ bàbá Sàràkí àgbà. Bàbá Sàràkí Ọlọ́run jẹ́ mi rè ó gùn.
Àmín.
Aláàdẹ́sọ̀lá rẹ̀ ọ̀sẹ̀lẹ̀.
Àmín.
Àwọn obìnrin Mọ́gàjí ààrẹ ọdún à lábẹ́ ọmọ lídà. Owó àdúrà Aláàjì Owólabí nìyí àtọ̀gá wa lọ́mọgbè ṣubú. Owó àdúrà ọ̀gá ni ọ̀nàrẹ́bù Megida Sámà ó débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ó ti wúlò tẹ́lẹ̀. Ọ̀nàrẹ́bù Aláyà ó débẹ̀, èyí ti wúlò tẹ́lẹ̀. Ẹ̀ kàn máa wúlò lọ. Owó àdúrà àwọn àgbàlagbà. Owó ti fìdá rèé, Allahu Akbar. Mélòó ni mẹ́mẹ́ ṣe má jẹ̀bi àwọn àgbàlagbà o. 5,000. Five owó fìdá 5,000. Owó tèmi ń gbọ́. Torí Ọlọ́run. Ọ̀dà wọ́n wà wọ́n tún mú 5,000 mi wá, wọ́n ní tèmi ni. Wọ́n ní tèmi ni 5,000. Ní wàá ṣe jẹun fáwọn àgbàlagbà 2,000 sí tọ̀dọ̀ wọn. Ká má mú déédéé kan náà, ká má mú déédéé kan náà, ká má mú déédéé kan náà. Àwọn ìyá wa dà. Owó fìdáhùn. Owó fìdáhùn. Títọ̀dọ̀ mi ní. Èló ní mẹ́mẹ́ o?
Tó ṣe déédéé.
2,000. Ẹgbàá kan sọ́dọ̀ yín sí. Ẹgbàá kan sọ́dọ̀ yín. Owó fìdáhùn 1,000. Tọ̀dọ̀ mi lélẹ̀.
Táwọn bàbá tó wà ń jòkó, ẹ wò yọ̀dà fún yín tí ó pọ̀, Ọlọ́run ti fi kún un látọ̀dọ̀ rẹ̀. Owó fìdáàbù 2,000. Ṣé tọ̀dọ̀ mi rèé? Táwọn bàbá nì.
Tó wúwo.
Allahu Akbar.
Ṣé ń wúwo?
Ẹ ń wo ń wò. Owó fìdáàbù tí tọ̀dọ̀ mi rèé. Ẹ̀sìn.
Ọlọ́mọdé ajáde nínú.
Professor Ibrahima, bó bá ṣe tán kí n ṣe bó bá ṣe tán, Allahu Akbar. Jáwọ́ ọmọ méjì, àgbàlagbà ọmọ mẹ́ta.
Allah. Àwọn wọ̀.
Anágídí ni yín.
Àwọn bàbá wa ìmáàmù àgbà ní aláwọ̀ ńlá. Ọlọ́run mọ́sàájá rí yín pẹ́ o.
Àmín.
Gbogbo tọ́lọ̀ ń ṣe fún yín nírú wa nídùnnú, Ọlọ́run dákun má fi pa yín lẹ́kún.
Àmín.
Tẹ̀rá àwọn èèyàn ti sáámi díẹ̀ fún bàbá. Àtàrà tí yín ń tọrọ fáwọn àgbàlagbà àgbàlagbà, àwọn bàbá wa ìmáàmù ìmáàmù. Ọlọ́run já rí yín pẹ́.
Àmín.
Ẹnu ọba àṣẹ́jú díẹ̀ tí wọ́n ní wí yìí, kò nítumọ̀ ọmọ màá wí rárá, àlùbáríkà Ìlọrin náà ní lára ọmọ Ìlọrin. Báwa Kẹ́yẹdé tí wọ́n ń jọ́ mẹ́sàn fáwọn àgbàlagbà. Níṣẹ́jú díẹ̀ ń wọ́n ní ń dárú ẹ̀mí ìyá tí wọ́n lọ lé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa níjókòó yìí. Ìjókòó tá a bá ti pàdé irú yín, àwa ara wa náà la ríra wa. Mo fi alájà wa Sárátà Adébáyọ̀ kí gbogbo ìjókòó torí àsìkò. Bàbá wa ọ̀nàrẹ́bù dúró àti gbogbo ẹ̀yin kankankankan, ẹ dákun àsìkò ní o. Kíkí yín pọ̀ jù báwọn lọ tóra lóore, a rí oore lára yín. Àtọ̀gá ni àti gbogbo àwa tá a fẹ́ràn tá a wà lóyà sọ́gà, Ọlọ́run níjà máa padà sí ibú.
Àmín.
Kí láadé tí jòkó yọ sáámi. Ọ̀làlá wàlá kù wátà.
Illa billahi al-aliyyil azim.
Bí ìjókòó ti rí ìfojú inú gbé alájà wa Ṣẹ̀kílọ́lá, ọ̀nàrẹ́bù Rámọ́tà láì Ṣẹ̀kílọ́lá, ní fi ń gbé sáàrin ẹ̀ sórí bí a bá ti rí alájà Sárátà, gbogbo ọ̀nà ń tẹ̀léra wọn ni. Wọ́n ní ń dárò ẹ̀mí níṣẹ́jú níwọ̀n ọ̀hún, ká sì sọ fún gbogbo kálukú wa náà, káwọn náà palẹ̀mọ́ ọjọ́ ìrìn àjò tiwa náà. Ọlọ́run dákun mọ́sàájọ́ tó jìnnà síra wọn.
Àmín.
Gbogbo àlejò Ìlọrin kí ẹ máa wulẹ̀ ẹ máa rọra o. Torí Ọlọ́run àtàláròyé ni àtàlárìnká nítorí aṣáájú ẹ̀dá Muhammad. Ẹ dákun torí Ọlọ́run ẹ mọ́sá yọ̀ǹda àṣẹjú díẹ̀ ń fún mi. Alájọ wa Yunus Ìníyàs, àwọn náà ti bẹ́ẹ̀ mi ti débí àbáwọ̀ sẹ́kù. A'udhu billahi minash shaitani rajim.
Àtàláròyé, àtàlárìnká, ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù torí Ọlọ́run.
Bismillahir Rahmanir Rahim.
Níwọ̀n bá àṣẹ́jú tí wọ́n fi bá wa sọ̀rọ̀, ẹ̀ sì já pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Falyanzuril insanu mimma khuliqa.
Máa ronú bọ́lọ́run ti dá ọ àti ibi tó ti dá kálukú wa.
Khuliqa min ma'in dafiq.
Torí látara wàhálà lọ́lọ́run ti dá gbogbo wa.
Yakhruju min bayni sulbi wat taraibi.
Àwọn tí wọ́n bí wa wàhálà ni wọ́n ṣe kún ó tó rí wa bí.
Innahu ala raj'ihi laqadir.
Bá a ti lè wù ká pẹ́ láyé tó ibi tí wọ́n lọ ọ̀hún, àwa náà lọ bẹ̀ ńjọ́ kan.
Yawma tubla sarair.
Bá a bá dọ̀hún, àṣírí kálukú wo tù ńjọ́ náà.
Fama lahu min quwwatin wala nasir.
Ó lè lówó àti gba lọ́ọ̀yà láyé, àmọ́ ò lè gbà lálìkì àmọ̀ bẹ́ẹ̀.
Wassamaa'i zati rajim.
Torí gbogbo ẹni ọ̀gá láyé yóò wálẹ̀ fọlọ́hún jọ́ náà ni.
Wal ardi zati sadin.
Àwọn tá a fojú ré náà wọ́n já mọ́wájú Ọlọ́run jọ́ náà.
Innahu laqawlun faslun.
Ọ̀rọ̀ Ọlọ́run leléyìí.
Wa ma huwa bil hazl.
Ọlọ́run ọ̀bá eré débẹ̀.
Innahum yakiduna kaidan.
Kálukú wa náà la rò pé ọgbọ́n gbé kú, àfẹ́ kú.
Wa akidu kaidan.
Ọlọ́run ṣe ń wò wá pàǹtara wa ni.
Famahilil kafirina amhilhum ruwaida.
Gbogbo ọgbọ́n tẹ̀dá bá máa dá yọ̀bọ̀ Ọlọ́run bẹ̀ ń jọ kàn.
Sadaqa Allahu maulana al-azim.
Ẹ máa pariwo Ọlọ́run dáadáa o.
Innama dunya dunya.
Ayé tá à ń bẹ́ ń bẹ̀ yìí, ayé yẹ̀yẹ́ ni.
Islaha hadun nihaya.
Torí gbogbo mílòkè mílọlẹ̀ yóò parí ńjọ́ kan.
Faf'alil khairati taya.
Ẹ jẹ́ àwa náà òṣìṣẹ́ eré ká palẹ̀ mọ́ fún kú.
Baqiya duna lifaniya.
Bá a bá kú tán kó kọwó lè bá a ṣẹ́kù.
Àyíwálí ìsánú mahala.
Àwọn tá à ń bẹ láyé ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Sírí àlà dùnìyà bí jẹ́jẹ́.
Báwọn àtàná ti tẹ̀ ń ẹja wa náà tẹ̀ bẹ́ẹ̀.
Látẹ̀kùn màjèrúra jálá.
Tá a jẹ́ lónìí ẹ má jẹ́ ọ̀tàn wá jẹ.
Bálí tẹ̀kùn àjọ bí màsílá.
Ẹ fi kọ́sì ẹ̀yà dáadáa tá a torí wọn jòkó yìí.
Àyíwálí mujibu fàkàrán.
Ọ̀dà ìwọ tó ń ṣe fáàrí nítorí ayé ṣe pẹ̀lẹ́.
Bímọ kọ́ sírí libuyuti.
Kí lọ́lọ́run ṣe fún ọ tí ò ṣe fẹ́ nìkan rí?
Ìnàmọ́ dùnìyà màhálù.
Ayé tó wà mọ́yà ń ààyè kan ní.
Líkìyàmí wà kùnùtù.
Ṣé báwọn kan lò lánàá tí wọn ò sí ń bẹ̀ mọ́ lónìí?
Fàhámì alájàbílíkì.
Ọlọ́run bá wa kẹ́yà rí.
Àjọbí náàlà ìláyé.
Àwọn èèyàn sá ní fún ìyá yìí o.
Wájí àlílé fèrèdá òsàmọ́ sí wa.
Ọlọ́run fàlìjánà níbùgbé màmá.
Àjọbí aláwù màámi.
Àmín.
Ẹ̀rílẹ̀ ayé ó kún fún wàhálà. Bẹ́ẹ̀ darí ṣe yóò ṣe wàhálà láyé. Bí ó sì tún rí ó tún jẹ́ wàhálà. Fàyè sí lọ́hùn kò lè dọ́rùn sinmi. Torí ọfà ikú kò sẹ́dá tí kò ní bá. Bíkú bá ti ta síbi tí ń lọ dandan ni. Kò ní tàṣe níbi tá a sàrà ìlú. Bàtàbà sí àfikọ́ lọ́jíṣẹ́. Fẹ́rílẹ̀ ayé ọ̀dà bí ìgbàlẹ̀. Tá a fi gba ìdọ̀tí ìdàsígbó. Lọ́jọ́ tẹ́dà bá kú tí wọ́n bá bò wá mọ́lẹ̀. Ìwọ náà ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó. Àmọ́ ikú ó dàbí ìrẹsà. Gbogbo ń tẹ́dà bá kọ láyé ikú ní ó padà parẹ́. Ó dàbọ̀ ọkọ lé àhòrò nìyọ̀dà. Ọ̀ ń bọ̀ wá dẹni tá a pè bí iṣu. Ẹbí ń bẹ̀ ọ́, òun pé ò ní gbà. Àwọn ọ̀rẹ́ ń bẹ̀ ọ́, ọ̀ ń yarí kò ní tán. Ó dájá bí ẹ ọjọ́ mélòó la lò nílé ayé tá a fi ń wẹ̀wù rí. Mo bí níyá aláàjà bílíkì àjọbí nígbà tí ń bẹ láyé. Lọ́jọ́ dààmú nítorí tẹ̀yìn ọmọ. Àmọ́ ní ọjọ́ tí kú ti má jọ bí kúrò. Kò sẹ́nìkan tí ó dàbí ìyá ọmọ. Torí ń ṣe ya kò dàbí ìyá ọmọ. Ń ṣe bàbá kéé dàbí bàbá láíláí. Níjọ́ tó bá dàrú ìyá yín lẹ́lọ képe. Ọ̀dà tó bá yín jẹ́ àjọbí ní ọmọ sáríka. Dọwọ́ ẹ̀yàn máa jàbílíkì. Ẹ má gbàgbé ìyá yín èèyàn rẹ ní. Ẹ má rántí àjọbí wúlò púpọ̀. Ìyá yín ọmọ nìkan lọ́ta tó fi síra. Ẹ̀pẹ̀rẹ̀ yín ò bẹ́gbọ̀n bá ṣàbúrò. Kẹjọ sọ nítubínú bí kẹjọ tán. Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má gbé sùn láàyè. Lẹ́yìn màmá ẹ̀yin náà ó jèrè ọmọ. Bẹ́yẹn bá mọ tójú òkun kan, àjọbí nínú sàárè á bẹ̀rù Ọlọ́run. Ṣé ti fún ní ooru pọ̀ níbẹ̀? Ìròyìn sàárè ò ṣe wí tán. Yẹ́sàlúnàkà yawma ta'lam. Yẹ́sàlúnàkà yawma tafakar. Torí iná yawma yìsín ànínà. Yẹ́sàlúnàkà yawma ta'lam. Ọmọ Ádámà ó wárí. Ọmọ Ádámà ó sì fúra. Torí aṣọ ayé tọ́wọ̀ yẹn kò ní pẹ́ dé kísà.
Ipò ayé tá a dì mú á padà jùlẹ̀. Tọ̀rẹ́ nìkan ló dìde tí wọ́n fi jòkó ń bẹ̀ o. Ìyàn kan ló ṣe tán tí wọ́n fi jòkó ń bẹ̀. Ó lè pẹ́, ó lè yá, ọ padà kúrò. Ọmọ Ádámà ó sì kú. Láfi ń wí fún ọ pé ọ rántí ìwẹ̀ kẹyìn tí wọ́n wẹ̀ fún ẹ tó bá síwọ́, tí wọ́n fi lọ́fíńdà sí ẹ̀ àtàsọ funfun, wọ́n gbé ọ sí pósí tó di lẹ́lẹ̀. Àbí tá a gbé ọ séjì ká tó di sàárè, tí wọ́n tó sáfú lẹ́yìn rẹ láì ní sìkámọ̀. Gbogbo ipò kíkó tó lè ní lọ́jọ́ òun kò wúlò. Àfi tó fi ipò ṣe ló lè gbà ọ́ là o. Ọmọ Ádámà ó sì kú. Láfi ń fi ogun mọ́tò tó bá wù ẹ́ ogun pósí. Máa gun iye ọkọ̀ tó bá wù ẹ́ tó bá lọ́yẹ ooru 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 ń dúró dè ẹ́ nínú sàárè. Láfi ń pẹ́tajà sùlì kòbórí kan. Ẹ̀ṣẹ̀ tún sáré ṣe kẹ́tó ọbẹ̀ lọ́sùn. Dákun tún bí tó kù ṣe ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè o. Ọmọ Ádámà ó sí. Allahu yarhamuha. Allahu yukrimuha. Allahu yab'athuha fi ahsani suwari. Nasiyatu asihi.
Wọ́n àti parí sára kú.
Ya qaumi fatabiru.
Ikú tí ń pa kúkúrú tí ń pa gúngùn.
Torí nàwa ìbú dárí fil àfáàkì musitatirun.
Ṣé báyé ti rí ń jọ̀hún lórí nísìnyí?
Annasu qad shukilu fi mauti gairi mú.
Bí a bá kú bí ìyá yìí wọ́n dárò wọn.
Àmọ́ amáwòtì hin wà nàṣù tàràkù sẹ̀bi láwọn.
Kí ni wọ́n fi dárò àwa náà bá a bá kú?
Àdìyálù àdìyàtà wọn.
Ẹni ọ̀rọ̀ kú ọ̀bá yé ní rẹ́rìn.
Wà ìbádùn abúkà ń.
Ẹni ọba mà fóun náà lọ yóò sunkún eré ara ẹ̀.
Máa ṣáàyẹ̀ fàálù lèlè ìsáni kò lè.
Àwa tá a ṣẹ́kù irú kú oní ọ̀pọ̀ àwa náà.
Sàlámù gbogbo ìjókòó, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé. Lókè eléèlè tàrùn bẹ́ni ìjókòó àtẹ̀yìn tọ̀lọ́hun fún lóye. Ẹ bá ń wòye sáyé ayé tá a wà yìí àgbákò ni. Bèyàn rí dunnú nídàjí, tínú ẹ̀ dùn tó kéde ọpẹ́, ó lè ṣeéṣe lẹ́yìn ìdùnnú, ìdùnnú lè tún di ronú. Láfi ní wáyéwáyé máa wá níwọ̀nba. Gbogbo ránṣẹ́ bí sọ̀tẹ̀sẹ̀ kà rántí ikú. Torí pò yóò wù tẹ́ ẹ̀ dádì mú un. Lọ́jọ́ tí kú bá ti dé ló ti pin. Kò kú mọ́ ọjọ́ ni pé gbogbo ọ̀yẹ̀kú ọ́ padà kú. Torí tán láàdì bá a bá lọ tán. Àjọbí ìyàwó Bàlíkísù náà di tànú lọ́jọ́ tí màmá yín lọlé. Ìyàwó náà láti mọ̀ pọ́n lọ́jọ́ ti dé. Àjọbí màmá ń dáhùn pé yàyà yàyà rábì sọ parí nìyẹn. Ìgbà wo lọ́jọ́ òun tún lè wá tí mo tún lè pàdé Ìṣọlá? Ajábílẹ̀ tí bí mi Ìṣọlá náà làmójú tẹ́yìn mi. Àjìsúrájú mi Àkànní náà là ẹ̀mójú tẹ̀yìn mi. Abúlé sí mi Àlàní. Ajáta kálí ìtù ọmọ mi. Àná làmójú tẹ́yìn mi. Pẹ̀sìpà òkèlè lè mójú tẹ́yìn mi. Ọmọ àjọbí tàwákálì tù ó dìgbà kan. Àjàrí sí kẹ́tù ọmọ mi Àbẹ̀bí mi ó dìgbà kan. Ají ìrídìwánu ọmọ mi àjàpẹ́ mójú tẹ́yìn mi. Ẹ máa kó àsẹ̀yìn dé màmá. Gbogbo ẹ̀yin ẹbí lẹ́yìn màmá. Ìyá Ganiyu gbogbo ìlàkí. Múrítàlá mi gbogbo ìlàkí.
Yín ẹ̀kú lédè wọn. Ajára sí dátùmí Abẹ̀bí. Abẹ̀bí náà là ẹ̀mọ́jútó yín mí. Gbogbo ohun tí màmá ò rí yanjú ẹ̀ pa ìmọ̀ràn pọ̀ kẹ́ tẹ́yìn ṣe. Ọ̀rọ̀ rẹ̀ ká mú wá sí. Fáwọn tàlọ́ ayé ta ronú pé gbogbo ohun tó wù wá la lè jẹ́ òkú ní ọgbẹ̀yìn orúkọ wa. Bísíláhì nàzánà kan láàrin bíi ìṣẹ́jú 10 11 tí mo fi dárò ẹ̀mí wọn. Ẹni tọ́lọ̀ ń bá ní ó gbọ́ yé yọ̀mọ̀ yìí pé mo fún ọ lára jọ ẹkùn tiẹ̀ náà ń bọ̀ lọ́nà. Kálukú náà ládẹrù rẹ̀ ńlẹ̀ńjọ́ kan tẹ́rù ọ́ dànù táàmù àti títa ní ọba wa kò.